Gbajúmọ̀ òṣèré Gbadebo Osmond jáde láyé. Ìbànújẹ́ dorí àgbà àwọn òṣèré tíátà kodò látàrí pé ìkan lára wọn di olóògbé. Arákùnrin náà tí a mọ̀ sí Osmond Gbadebo jẹ́ olùdarí, olùkọ̀tàn àti òṣèré sinimá Yorùbá. Olóògbé tí ó jẹ́ 30 ọdún jáde láyé ní àárọ̀ àná ọjọ́ Ajé May 30 ọdún 2022. Ìròyìn tó kàn sí wa ni pé àárẹ̀ ráńpẹ́ kan ni ó ṣe olóògbé kí ó tó di pé ó jọlọ́run nípè. Madam Sajẹ tí ó jẹ́ akẹgbẹ́ olóògbé náà ni ó kọ́kọ́ ké gbàjarè lórí ẹ̀rọ ayélujára Instagram kí àwọn akẹgbẹ́ ẹ̀ tó kù bíi Níyì Johnson, Yomi Fábíyì àti Rónkẹ́ Oṣòdì Òkè náà tó máa kọ àwọn ọ̀rọ̀ tí ó ń pani lẹ́kún. Arákùnrin náà fi ìyàwó àti ọmọ ọ̀sẹ̀ 2 sílẹ̀ sáyé, kí Elédùà bá wa wà pẹ̀lú àwọn méjèèjì. A kí gbogbo mọ̀lẹ́bí pé wọ́n kú ìrọ́jú. Saheed Balogun di ààrẹ ẹgbẹ́ TGMAN. Níbi ìdìbò ẹgbẹ́ The Golden Movies Ambassadors Association of Nigeria tí ó wáyé ní ìlú Ìbàdàn ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, Olóyè Saheed Balogun ni ó gbégbá orókè, léyìí tí ó mú kí gbogbo ẹgbẹ́ parapọ̀ yan gbajúgbajà òṣèré náà gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́. Ìdìbò náà wáyé láìsí wàhálà tàbí ìkùnsínú láàárín àwọn ọmọ ẹgbẹ́. Díẹ̀ nínú àwọn òṣèré tí ó wà níbi ìdìbò náà ni Ọ̀túnba Yẹmí Ṣọ́ládé, Ọ̀gbẹ́ni Afeez Ayétòrò àti Ọ̀gbẹ́ni Bímbọ́ Manuel. Ẹgbẹ́ Golden Movies Ambassadors Association of Nigeria jẹ́ àkójọpọ̀ àwọn tí wọ́n ń ṣe fíìmù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni Ọ̀gbẹ́ni Yẹmí Àmọ́dù, ààrẹ fìdíhẹẹ́ ẹgbẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, fi ipò náà sílẹ̀.
Elections, and it's been awesome. It's gone wonderfully well. Everything is rounding up successfully as predicted, as envisaged. So, on my honor, I want to congratulate the president and his team, Ambassador Saheed Balogun. We are going to charge you. We are going to stand on your neck so that you can deliver on these promises. Yeah, the very best. We are not settling for the very best because that is what we represent. We represent quality. We represent precision. We represent all that is good about filmmaking because this is the body of filmmakers. And then you know the meaning of an ambassador, the eyes of the brand. So we should, as the frontiers, to make everything that we consider not working very well in the field of filmmaking work for us in TGMA. So this is what we are about. So watch out for TGMA. We are coming to your doorstep very soon. We want to spread around the country so that it will be the only professional body truly that has a geographical spread. We want to have all Nigerian filmmakers in this professional body. My name is Ambassador Akinolayemi Olufela Solade, a very viable, strong member, committed, loyal, faithful, sincere, consummate actor, a member of TGMAN. We are unmatchable.
I solemnly swear that with respect to the Constitution of the TGMAN, ẹ máa pè é, ẹ máa pè é tán, TGMAN, shall abide by the rules of the association and serve the association diligently with utmost good faith. So help me God. Amen. You are blessed. Agbára ti lọ́wọ́ yín báyìí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o. Àwa ti hello, àwa ti fi yín lé Ọlọ́run lọ́wọ́ báyìí o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín o.
So, hello, attention please. Hello, sir. Attention please. Please let us listen. The whole house.
He's handing over the responsibility of taking care of the vacant offices to the new executive.
Thank you very much, everybody. Today is a special day. We've all come a long way. The association is more than 8 years. All people have worked so well. But before I go into one, start saying anything, everybody here, I would like you to stand up. Please, sir, except the DG, everybody stand up. I want you to clap for one special person. It takes a lion to have a lion heart. It takes a strong man to have a strong heart. And this man, any day, anytime, any minute, he knows what he's doing and not to make my talk that dirty. He gave it all he has to make it happen. He has the vision, he has the mission, he knows the road. Ladies and gentlemen, somebody told me I'm going to compete with you. If I listen outside, I can kill you, kill your torch, I will step down. Don't say it is not possible. This convention, we are going to do it. Ladies and gentlemen, can you put your hands? He made it happen. Adekunle Afo. Can you clap for him? He did so well. He deserves this applause. Pushing it forward, Adedayo Thomas, the Census Board DG. Please give a special applause, please. This is a man who has kept telling me you have intelligent people around you. I cannot imagine Saka is a lecturer. Lecturer to be beside you, Barrister Korele and everybody, and we're still here. Today, he said, go and do an election, I will be there. And he flew in from France yesterday night because of this convention. Adedayo Thomas, I call you the light, the pointer, the way to entertainment. We are blessed to have you. Yemi Solade, I'll say thank you very much for joining us. Everybody. And one person again, the man who came out all of a sudden, we saw in the paper he believed in our group. Ladies and gentlemen, can you put your hands together? Come on, for Tunde Ola Yusuf, where are you? Come, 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 come. Day and night he has been there. He has been there. Day and night he has been there for us. Now, Bimbo Emmanuel is a man, he's a consultant who stood by us too. He did so well. Please put your hands together for him. Again, ladies and gentlemen, all the electoral committee who stand day and night, Olumide, Alhaji, Bisimiyu, thank you. Please come and let's clap for them. Alhaji, thank you very much for having us. And one man, my father of all time, SAL. To the House of Executive, I say thank you. And now to our sponsors. Oh, let me go to the fifth committee. All of you, well done. Olobe, Gbenga, Adebayo, where is he? Where is he from Ondo? The man I mean Ondo. Thank you very much, Ben Obed, Sickness Prince, everybody. Samuel Chiojensi, my brother, you are not doing anything. Ìtí nǹkan tí mo ṣe tí mo try yìí. Thank you very much. And again, I will say thank you to our sponsors. Minimi, thank you for giving us products. Minimi, thank you very much. We give it to these people again, my tobacco people. I will say thank you very much. Biggie, thank you very much. Thomas Eva. And special thank you to Harun Homes and Property, the man who gave us cash. Can you put your hands together for Harun Homes and Property? You provided the cash and said we can go on. Ilaji Resort, thank you very much. And the leaders, thank you. Ondo, thank you. Ladies and gentlemen, there is a woman, Oyo, Osun, thank you. Ada Asai. Ada, can you please come? No, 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 no. You are an example to Nigeria. He said, come, come, it is, no, I know, come. I want to say one thing. It's another thing to lose and scatter the place. If we behave like this in this country, you will not see politicians killing anybody. We have the most powerful contest is between Ada and Onobe. Very close. Very close. And after she won, she went back there and came back. We asked her, "Do you want an office?" She said, "No. Go back to the house. Tell everybody. Don't try to please me here. Let me think. Let us give the whole people to think." Ada, you are a leader in the making. Because this is a spirit nobody will ever forget. Thank you very much. Baba Ogunbi, on behalf of everybody in Ilaji Retreat Committee, I Very much. Alimosho ní èkó oníjọba òní pati. Thank you very much. Thank you. Baba, we still want to see you. We told you something, you said okay, for the sake of peace. We won't give you that. No. For the sake of peace, we will see you, all of us. Then we now announce it to the whole world. Not to the people. Well, rush here, we are the best. May the Lord be you. Thank you very much, everybody. Thank you. She accepted an office. Thank to show that she's with us. Sending me an office, right there, but you go to ẹ jẹ́ ká délé, àwa nílò the executive decision. Give me champion music, please. Let's go. Thank you very much. Mama Johnson, the friends of I thank you so much for coming. Wetin you happy. Eshu. Mama Johnson, thank you, thank you, thank you. That's 1 billion.
Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ o. Lákọ̀ọ́kọ́ pé wọ́n wá láti bí ìjẹta, ọjọ́ kẹta ló lè ní báyìí. Ẹlòmíì ti dé láti jẹrin lórí pé a fẹ́ ṣe convention, a dẹ̀ fẹ́ dìbò fúnra wa yìí náà ni. A dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n dẹ̀ ti yan èmi náà sí igbákejì ààrẹ ẹgbẹ́. Mo dúpẹ́ fún ìfẹ́ àti ìgbàgbọ́ nínú ara ẹni tẹ́ ẹ ní sí mi. Mo bẹ̀ Ọlọ́run Elédùmarè kó má jẹ́ ń dójú tì yín o. Kí Ọlọ́run dẹ̀ bá wa kó ẹgbẹ́ gòkè. Mo wá bẹ̀bẹ̀ pé igi kan ò lè dágbó ṣe. Mo tọrọ ìfọwọ́sowọ́pọ̀ láàrin gbogbo ọmọ ẹgbẹ́ àti àwa olóyè, látòrí ààrẹ tó fi dé gbogbo àwọn olóyè yòókù pátápátá. Ọlọ́run á jẹ́ ká mẹ́sẹ̀ járí o. Olódùmarè á ṣàánú fún wa. Níwòyí báyìí ọdún tí ń bọ̀, àgbéga àgbéga, ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú wípé a ti rí jẹ, a ti rí mu, wípé iṣẹ́ tá à ń ṣe yìí ó ti gbè wá náà là á máa ṣe ò lágbára Ọlọ́run. Ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run á ṣàánú wa. Ibi tí kálukú ti wá o, bàbá ń padà lọ, àdélébárí àrìnà kórè o. Níní iṣẹ́ rí ní iṣẹ́ wa yìí, a máa ń lé nǹkan ni. À ń lé bá ṣe jẹ bá ṣe mu tó. Gbogbo wa, Ọlọ́run á jẹ́ á rí lé. Tí a bá ń lé, a máa bá. Tá a bá ń bá, a máa mú. Tá a bá ń mú, kò ní í bọ́. Tó bá tiẹ̀ ṣe èsì bọ́, àpò wa náà ni ó máa bọ́ sí o. Ọlọ́run á ṣàánú wa.
You've performed wonderfully well. This is the first election in my fifth year as the Executive Director of National Film and Video Censors Board that will be done in line with how well and best practice of elections of a professional association.
Ìjọba tuntun ti dé, a máa máa rí nǹkan ọ̀tun tó ṣẹlẹ̀. Àwọn bàbá wa tó ti ń ṣe tẹ́lẹ̀, wọ́n continue. Àwọn òǹṣe rival group, àbẹ́nìkan ṣọ̀tẹ̀, àbẹ́nìkan ṣọ̀tá, kó lè dá la wà fún ìkan náà ní gbogbo wa. Àmọ́ ibi táwọn náà gbé dé, ibi tó túkù táwọn àgbààgbà ń rò, àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa gbé débẹ̀ láyọ̀. Nǹkan ọ̀tun ni kán máa retí. TGMAAN tá a bá máa fi rọ́dún 5 sí, kó ju gbogbo ẹgbẹ́ lọ ní, kó bá àwọn ẹgbẹ́ tó tóbi jù lágbàáyé, kó bá wọn dọ́gba. Torí pé yìnyínyìnyín kẹ́ni ó ṣèmí, àjọ fẹ́ díje, ó sapásapá, ó dẹ̀ wò ó, ó ló dáa, mo gbà fọlọ́run, mo kì í ṣe pọ́lẹ̀ ni, ó dúró déédéé, ó kàn wò pé kódà ó lè wọ́ ṣe jẹ́ kárí, ṣùgbọ́n mo gbà torí pé wọ́n ti fẹ́ máa mú kọjá bó ṣe yẹ. Ó ń wá ẹ̀rọ ni, ó dẹ̀ rí ẹ̀rọ fún lù. Ẹlòmíì tó bá rí pé wọ́n mú kọjá bó ṣe yẹ yẹn gangan ni ó wà á gapá. Ìgbà yẹn lòun wá ní má dá wọn lóhùn. Alẹ́ àná ó sọ èní, ó dẹ̀ sọ fún gbogbo wa pé mo gbà. Sọ ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run.
Ṣọ́ra àwọn wèrè tí ò lọ́wọ́ lọ́dọ̀ tó gbé wọ́n ti pé ìgbà tó sọ̀rọ̀ 100 tí mo sọ lọ́dọ̀ òkè.
Tó bá yá wa àwọn àgbà ẹgbẹ́ àwọn àgbẹ̀ tó lè wá ìgbẹ́ ṣe àsùnwọ̀n ó ṣe kókó.
Tó bá béèrè ọ̀rọ̀, ó fẹ́ ìdí ẹ̀ láti gbọ́ ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèré lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní àwa tí a jẹ́ pé èdè abínibí là ń sọ yìí, ANTP ní bàbá tó bí gbogbo wa pátápátá látòkè délẹ̀. Tẹ́nìkan bá dẹ̀ ń jẹ́ orúkọ kan léni tẹ́ ẹ mọ̀ pẹ̀lú orúkọ yẹn, ó ti ń jẹ́ láti inú ẹgbẹ́ ANTP ní. Àfẹni tó bá kàn fẹ́ purọ́ tàbí tó fẹ́ dalẹ̀, ANTP ní bàbá. Ṣùgbọ́n ńgbà tó tó àkókò kan, ẹgbẹ́ yẹn bímọ, torí mi ò kí ń sọ pé ó pín, màá sọ pé ó bímọ. Bàbá ò sì lè gbàdúrà kọ́ ọmọ òun ó kú, ó gbọ́dọ̀ máa gbàdúrà fún gbogbo ẹgbẹ́ tó bá ń dìde látara ANTP ni pé kó yè. Ṣùgbọ́n ẹgbẹ́ tó bá dìde náà tó bá ronú pé kí ANTP ó kú, ọmọ àlè ló náà, torí pé èèyàn ò lè gbèrò pé kí bàbá òun ó kú. ANTP gbọ́dọ̀ máa bẹ títí láéláé, káwọn ẹgbẹ́ tó dìde látara ẹ̀ náà kó sì máa kàn máa àjíǹde ara tiwọn náà kó máa jẹ́. Kí ni ìdí tí mo fi wá débi tẹ́ ẹ béèrè yẹn ni wípé èmi wà nínú ANTP dáadáa. Ìgbà tí TAMPAN ya lọ, mi ò lọ pẹ̀lú wọn, mo sì dúró ní ANTP. Mo fẹ́ẹ́ lè fi gbogbo ẹnu sọ wípé mo jẹ́ ìkan lára àwọn òpó tó mú kí ANTP dúró lẹ́yìn tí ẹgbẹ́ yẹn ya, torí nígbà tí TAMPAN ya, ọ̀rọ̀ ANTP ó di bọ́ọ̀kọ́ o. Mo jẹ́ kan nínú ẹni tí ò jẹ́ kó tú. Ṣùgbọ́n àwọn ìṣòro kéékèèké kan wà tí a máa ń dojúkọ. Ọjọ́ náà ti ń di alẹ́ lọ, àgbà ti dé, bàbá wulẹ̀ ń tanra wa jẹ ni. Bó ti jẹ́ pé àbúrò mi kan tiẹ̀ ti correct wa, ó ní káyé sọ pé àgbà dé, ó ní àgbà ò dé, àgbà ń lọ ni. Lóòótọ́ dẹ̀ ni àgbà ń lọ ni, kò sáà ní padà sẹ́yìn mọ́. So tágbà bá ń dé, àti bùkèlè èèyàn gbọ́dọ̀ ronú sí dáadáa. Lónìí, àwọn ẹgbẹ́ TAMPAN, producer pọ̀ ń bẹ dáadáa, tí àwọn tó wà ń bẹ tí wọ́n ti ń rí ọ̀nà bùkèlè. Bẹ́ẹ̀ náà ló sì wà ní Tigma tí à ń sọ yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ANTP a sì ń jalamba pé kí a padà ní àwọn producer ni, a sì jẹun. Ọjọ́ dẹ̀ ń lọ, torí ẹgbẹ́, torí iṣẹ́ la ṣe dá ẹgbẹ́ sílẹ̀, kì í ṣe torí ẹgbẹ́ la ṣe dá iṣẹ́ sílẹ̀. Iṣẹ́ ti wà ṣáájú ẹgbẹ́. Mo dẹ̀ rí wípé ìránṣẹ́ kan kì í sin baba méjì. Tí n bá ní mo fẹ́ máa bá wọn Tigma ṣiṣẹ́, wọ́n ń pè mí síṣẹ́, mo ń bá wọn ṣiṣẹ́, tí mi ò sí nínú ẹgbẹ́ wọn, ẹ̀rí ọkàn máa da èmi náà láàmú wípé tí wọ́n bá ń dá tọ́rọ́ tí wọ́n ń dá kọ́bọ̀ ńbẹ̀ tí mi ò nípa ńbẹ̀, ṣùgbọ́n tó yẹ pé ìkórè wọn nìkan ni mo dúró dè. Mo ṣe wá wò pé wẹ́, nígbà tí ò ń ṣèjà, tí ò ń ṣèta, kò sí ní tó burú. Ṣùgbọ́n mo fi gbogbo ẹnu sọ fún ANTP pé tí wọ́n bá nílò mi fún ohunkóhun, ohunkóhun kí wọ́n pè mí, màá dáhùn. Mo sọ fún wọn lọ́yọ̀ọ́ State tó jẹ́ state tèmi gangan tí mo ti ń ṣiṣẹ́ wípé ohunkóhun tó bá fẹ́ gbà lọ́dọ̀ mi kí wọ́n rí mi, tó bá jẹ́ pé ó wà ní ìkáwọ́ ni mi, wọ́n á gbà. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí mo ti wà ní Tigma, torí pé ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kú kó yẹrí. Ìdí nìyẹn tí mo fi dé inú ẹgbẹ́.
Torí jọ wà lára tèmi, bí jọba wà lára tìyẹ, ọmọge ló yá ká lọ, ọmọge tètè ká lọ, jọ́ọ̀jì mi, jọ́ọ̀jì mi, jọ́ọ̀jì mi. Tètè ká lọ jọ́ọ̀jì mi. Torí jọ wà lára tèmi, bí jọba wà lára tìyẹ, ọmọge ló yá ká lọ, ọmọge tètè ká lọ, jọ́ọ̀jì mi, jọ́ọ̀jì mi, jọ́ọ̀jì mi.
Plan tí mo fẹ́ ṣe fún ẹ,
Tí mo ní fẹ́ gbé yìí ni pé mo fẹ́ gbé ẹgbẹ́ yìí lọ sí the next level socially. A mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn oní tíátà, iṣẹ́ wa nìkan la máa ń ṣe, social life wa a really gbé, and mo fẹ́ lo ipò mi láti fi lè fa income or mú income wá fún ẹgbẹ́ náà, because we know that we are also going to generate funds with social activities. Àwọn nǹkan pọ̀ tá a máa ṣe lágbára Ọlọ́run.
Ojú òsì ẹ́ ojú dára àdúgbò. Ìyàwó atáwẹ́rẹ́. Ìyàwó atáwẹ́rẹ́. Orogún ò ní bá ẹ gbélé. Èmi ò ní lè gbà.
Next person.
Jáde ní mi ò fẹ́ pa mí kú rárá. Mi ò fẹ́ pa mí kú rárá. Ìyàwó tó bá sọ pé ò fẹ́ kejì. Tó bá sọ pé ò fẹ́ kejì. Wàá sílé mo sùn nílé mi.
Àkọ́kọ́ irú nǹkan báyìí kọ́ leléyìí. A ti ṣe rí ní underground, a ti ṣe ńgbà tó yẹ pé àwọn èèyàn tiẹ̀ believe nínú wa, a ti ṣe ńgbà tó yẹ pé àwọn afárá gan a believe nínú ara wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé eléyìí tá a ṣe ní 2022 yìí ó yàtọ̀ sí eléyìí tá a ṣe ní 2014, 2015 tí a ti ṣe sẹ́yìn. A dúpẹ́ nítorí pé ẹgbẹ́ náà ń gbòòrò sí i. Inú tèmi tún wá dùn personally nítorí pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ nínú ẹgbẹ́ yìí tí ilẹ̀ ti fi mu, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ń ṣe àlékún ọmọ ẹgbẹ́, ó tún wá ka àwọn èèyàn gidi, ó tún ka ọmọ ẹgbẹ́ yìí, ó tún ṣeé ṣe fún èmi náà. This is the second time tí mo ń contest nínú ẹgbẹ́ yìí. First time was 2015. Then I contested as the assistant financial secretary of this association, tí mo dẹ̀ gbégbá orókè. So this time around, mo ní mo fẹ́ hold office, which is the organizing secretary office. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé mo gbégbá orókè ní ọjọ́ òní.
And the next position is that of the president. Now, hello, hello, get seated, please. 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 27, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44. Void.
Five, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80. 80, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90. 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99.
Túndé Ọlá Yusuf lorúkọ mi. Èní adi ìbò ẹgbẹ́ TGMAN, ẹgbẹ́ wa tí èmi jẹ́ kan lára àwọn electoral tó ṣètò ìdìbò tó lọ ní ìrọwọ́rọsẹ̀. And we are expecting to have an association that will be enviable, that will be able to stand at shoulder par with other associations of the same objective across the world, not just in Nigeria. We have a very big vision that in the next 1 or 2 years of this new executive, the world will know that TGMAN is really doing something. A dúpẹ́ fọlọ́dọ̀ Ọlọ́run wípé a ti ṣe ètò ìbò yìí ní ìrọwọ́ ìrọsẹ̀ tí ó dẹ̀ dá sí oníkálukú lójú wípé kò ní mágòmágó nú. Láàrin ọdún kan sọ́dún 2, èrò wa ni wípé kí ẹgbẹ́ TGMA kó jẹ́ èyí tí ó jẹ́ pàtàkì káàkiri àgbáyé, tó jẹ́ wípé gbogbo ẹgbẹ́ yòókù tàjọ ṣerúṣẹ́ kan náà káàkiri àgbáyé, kí ṣe Nàìjíríà la sọ báyìí o, káàkiri àgbáyé, wọn ó lè máa sọ wípé ẹgbẹ́ TGMA ògbóǹtarìgì ni. Èròǹgbà wa ò ju yún lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Ó kù kan ẹyọ kan, ẹ jẹ́ ká jókòó.
President-elect, your speech.
Please put your hands together as the Director General of Censors Board, Nigeria Film and Video Censors Board, Alhaji Adedayo Thomas is coming to address us. Ẹgbẹ́ àtẹwọ́ yẹn kéré, àtẹwọ́ yẹn kéré gan, ó kéré gan, ó kéré gan. Thank you so much for always supporting us.
Well, I must say in the first place, it's not my new term. I'm part of you.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.